Òun náà sì ni ó mọ̀ bẹ lọ láíláí. Abẹ́ arọ kí ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájàdá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ gbẹ̀ndẹ̀ alùkìyàmà. Èyí tí a fi ṣàlàyé ní òní tó kún ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Sókótó. Gbogbo yín ti gbọ́ tó ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ gbọ́. Ẹnìkan nínú àwọn akẹ́kọ̀ọ́ obìnrin ó bú Ànábì wa Muhammad léèbú tí ò ṣe é sọ nínú Sókótó. Eléyìí ló fà á táwọn ọ̀dọ́ tí wọ́n fi dá sẹ́ríà fún. In táwọn ọ̀dọ́ ṣe nínú ṣẹ̀ríà, ẹni ó bá òbú òjíṣẹ́ ńlá Muhammad sallam, ìdájọ́ rẹ̀ ní pípa. Kí wá sáwọn ọ̀dọ́ ni ó pa, ìjọba ni ó dá ṣẹ̀ríà fún nínú ṣẹ̀ríà àti Islam. Torí náà ńkọ́, in táwọn ọ̀dọ́ ṣe ìpè ní wọ́n finá pa kò tọ́ nínú ẹ̀sìn Islam. In tó ẹ̀ká mọ̀ ní pé ní ìdájọ́ ẹni ó bá wò ṣe, kó ṣe mùlìmámù ni, kó ṣe mùsùlùmí ni, tó bá ilé bójì sálá Muhammad sallam, ìdájọ́ rẹ̀ ní pé ní ká gé orí rẹ̀ kó. Ààsì àkábàámà ìdájọ́ yìí, ààsì ní kábàámà rẹ̀, torí pé ní àwa mùsùlùmí a mọyì àwọn tí a ń ṣẹ̀sìn míì tí wọ́n kìí ṣe mùsùlùmí. Ọlọ́run ti sọ fún wa pé ní ká má bú àwọn ẹlẹ́sìn míì, wala tasubbu alladhina yad'una min dunillah, ká má bú àwọn ẹlẹ́sìn míì, àwọn tí a tẹ̀ mọ́rọ̀ ogun papọ̀ mọ́ Ọlọ́run Ọba, ká má bú wọn, torí àwọn náà lè bú àpadà. Yóò fa ń tán pè ní fìtínà, yóò fa gbọ́nmi sí omi òtó. Ọlọ́run ò sì fẹ́ fìtínà. Òjíṣẹ́ Ànábì wa Muhammad, Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ̀ pọ̀. Ọlọ́run ṣe ní olórí gbogbo ọmọ Ádámà pátápátá, gbogbo àwọn bàbá ńlá rẹ̀. Ànábì Adam alayhi salatu wassalam, abẹ́ ló wà fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam. Àwọn bàbá tó bí bàbá rẹ̀ Ismaila alayhi salatu wassalam àti Ibrahima alayhi salatu wassalam, àwọn méjèèjì abẹ́ ní ẹwà fún òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run gbéga, Ọlọ́run ṣe ní ẹni àgbéga, Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ̀. Ọlọ́run sọ fáwọn mùsùlùmí pé ní a gbọ́dọ̀ nífẹ̀ẹ́ Ànábì jura wa lọ, àpọ́nlé tá àpọ́nlé kójú bá sì pọ́nra wa lé lọ. Ànábì awla bil mu'minin, àwa nífẹ̀ẹ́ Ànábì ju wa ṣe nífẹ̀ẹ́ ara wa lọ. Àwa nígbà kẹ́nìkan ọ̀mùtí ẹni tó yìí rẹ̀ ò pé kó wá bú Ànábì wa Muhammad káwọn máa wọ́n ràn kò lè ṣeéṣe, ẹlẹ́rìí kọ́ lẹ́lẹ́ kò lè ṣeéṣe. Àwọn ò ní bú Isa alayhi salatu wassalam, ọmọ Mariama, ẹni ìríyàn, ẹni àpọ́nlé, ẹni ọlá. Ọlọ́run pèrí wọn ní Al-Qur'ani, ìpérí àgbéga àti ìfẹ́. Ìyá rẹ̀ Mariama, ó nìkan lọ́lọ́run ṣe súra ní Al-Qur'ani tó jẹ́ tóbi, ó nìkan ni. Àwọn ò ní bú wọn, àwọn ò ní bú wọn, àwọn ò sì ní gbà kẹ́nìkan ó yanu ẹnu òsì, ẹnu bú, kó fi bú wọn káwá dákẹ́, kò lè ṣeéṣe. Nítorí eléyìí mo rọ àwọn olórí ẹ̀sìn kejì, àwọn Christian, à ń rọ̀ yín, ẹ sọ fún àwọn ọmọlẹ́yìn yín ìpè ní mùsùlùmí ò ní bú Isa, mùsùlùmí ò ní bú Mariama, ẹ má bú Muhammad sallallahu alaihi wasallam. Tẹ́ ẹ bá ilé bú wọn ò ní gbà, ẹ sọ fún wọn. Tọ́ra wa ń sọ fún wọn tiwa, wọn ò gbọ́dọ̀ ṣe nǹkan kan, wọn ò gbọ́dọ̀ bú yín, wọn ò gbọ́dọ̀ bú ànábì yín. Kí ló wá dé tí wọ́n mọ̀ bú tiwa? Ànígbà tá a bá ní tó ṣẹlẹ̀ ń Sókótó ò dáa, ká béèrè kí nìdí, kí nìdí, kí ló fà á? Ńgbà tó mú tí yó bọ́ tẹ̀ mú tí yó sánàbí ló wá kàn. Torí náà ńkọ́, ìjọba kí wọ́n mọ̀ dájúdájú pé ní àwa yìí Islam pa aláṣẹ pé ní ká máa tẹ̀lé àwọn olórí wa. Ní tí wọ́n bá wí, ìdájọ́ tó yẹ kí wọ́n dá fún iná ní pípa nínú ṣẹ̀ríà wa. Ìntàn ọ̀dọ́ yìí tí wọ́n fi sẹ́ni tí wọ́n ṣe ní pé ní wọ́n mọ̀ ìpé náà olórí dájúdájú èbó ni wọ́n máa sọ, èbó ni wọ́n máa sọ, wọn ò ní dájọ́. Tíjọba bá ń dájọ́ ni kò sọ́dọ̀ kan tí ó ṣe tó ṣe ṣe. Torí náà nǹkan ìjọba, ẹ ṣàkíyèsí, tí mùsùlùmí bá bú Ìsá alayhi salatu wasalam, ẹ pè mí, ẹ pè wọn lìmọ́mù, yóò sojú wa, ojú wa ó dá sẹ́ríà fún mùsùlùmí. Kódà bójú rẹ bá fọ́ nípa ń forí kanlẹ̀, àwa nígbà tiwa bá a ṣe nígbà kó ṣe yín à nígbà tiwa. Torí náà à ń pe àwọn olórí ìjọ Kírísítẹ́nì, ẹ sọ fún wọn, ẹni inú èèwọ̀ mùsùlùmí ní pé ní kẹ́nìkan ó bójú sẹ́ wọn, èèwọ̀ ni. Wàláì tàláì, tí wọ́n bá tún dán o, in tí ó ṣẹlẹ̀ yóò jù bá ń lọ. Kò sáà ń kábàámọ̀, a lè kábàámọ̀, torí Ọlọ́run ti sọ fún wa, ó ní ànàbí awla bil mu'minin. A lè kábàámọ̀, a lè kábàámọ̀. Ọlọ́run fúnra rẹ̀ ń sẹ̀sẹ̀ alátúfọ́jì sẹ́lá Muhammad. Àwọn màláíkà tí wọ́n kìí jẹun, tí wọ́n kìí mu, tí wọ́n kìí sùn, tí wọ́n kìí sọbìnrin, tí wọ́n kìí sọkùnrin, tí ó sẹ́lọ́run ọba, wọ́n ń ṣe àsàlátù fún Muhammad. Ọlọ́run pé kọ́lọ̀ rẹ̀ gbàrún. Àwọn kan lórí Ọlọ́run ọba, àwọn kan ní orí Ọlọ́run ọba. Ipò rẹ̀ ga, ipò rẹ̀ tóbi, a gbọ́dọ̀ fi sí é, a sì ní gbà, a sì ní kábàámọ̀ tí ó ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀ bó sì wọlé tó. Nítorí náà à ń bẹ Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga kó má sáà ìfọkàn wa balẹ̀ ní Nàìjíríà yìí. Gbogbo àwọn tí wọ́n ń fa fìtínà, tí wọ́n fẹ́ fa fìtínà, tí wọ́n tún fa fìtínà, kọ́lọ̀ bá ní dá sẹ́ríà fún. We give thanks to Almighty Allah